Dáadáa. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ torí ọ̀gá mi ọ̀fà Abdulfatah ẹ̀sìn wọ́n ti yanjú gbogbo ọ̀rọ̀. Ó tún wá jẹ́ nínú mímọ́ àdùnkù bá dàn mo ti wá. Àwọn bàbá wa nígbà tí wọ́n kọrin fún bàbá mọ́mú lẹ́ẹ̀kan. Kí n tó lọ, ó wù mí kí n fún ajá lọ sí àwọn Sheikh wa Daoud láti ìlú Abẹ́òkúta ní owó. Àfáà yẹn ń gbé mi débẹ̀ pọ̀. Mo fún yín ní owó ₦10,000.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà fẹ́ fún ọ lówó. Kódà yóò tún wú rẹ tó fẹ́ fún ọ lówó sí o. Wọ́n láwọn 20,000 fún ẹ mọ̀ pé ẹ pè mí kí ní kan lẹ́ẹ̀kẹ́ ní Musa bíbúlù fẹ́yì. Ẹ tó bá tún fẹ́ fi kún ẹ àfa àwọn gbé wa débẹ̀ dáadáa. Ọlọ́run jẹ́ ti yín ta.
Àmín.
Nítorí wá jẹ́ ìwọ́n dùn ní pé jíjáná sí wọn tún wá ní tẹ̀júwì dùnú. Nítorí mi ò láìkí ẹnu, wọ́n pè bìlìkí ni o, wọ́n tún wá ní ìfarabalẹ̀. Ẹwà àwọn tó ń tẹ̀lé àwọn àfàlàyé òde òní, ẹwọ́n bó ṣe ń dán. Wàláhì ẹ ní dọ́tì.
Àmín.
Ẹ akí àwọn afọ láti lọ Abẹ́òkúta. Ẹ wọ́n sọ̀rọ̀ pé bàtà àwọn dé lóògùn mọ́sá àwọn ọmọ báyìí ló ṣe rí. Nítorí náà fẹ́ sọ kì í ṣe mùjámọ́là. Mo láwọn èèyàn Abẹ́òkúta dáadáa tí mo mọ̀. Ṣùgbọ́n pé Abẹ́òkúta làwọn afọ àwa ti wá àti wọ́n ti ń sọ̀rọ̀, ó jọ mí lójú gan. Ṣùgbọ́n ṣe é ṣe kó jẹ́ pé wọ́n gbé Ìbàdàn rí, mi ò mọ̀ torí Ìbàdàn ló ti mọ́. Ṣé ẹ gbé Ìbàdàn yàrá Ìbàdàn? Wọ́n gbọ́dọ̀ ní gbẹ̀gbẹ́ ṣe pẹ̀lú Ìbàdàn. Àgẹ́síkíá wà sí ohun ẹ̀mí lára pọ̀. Kódà bẹ́ẹ̀ ṣe ń sọ ọ̀rọ̀, ó yẹ káwọn èèyàn tó mọ sọ́ọ̀dì rẹ̀ lọ́tọ̀. Àìdúpẹ́ fọlọ́ pàfà yín ni o. Ọlọ́run ní jẹ́ kẹ́ sákò lẹ́yìn wọn. Ọlọ́run sì yóò dá fún yín lẹ́yìn wọn. Wàláhì wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ. Èmi bóyá torí pé mi ò mọ̀ ọ̀rọ̀ sọ pọ̀, ó máa jẹ́ kí n láìkí ẹ tó bá mọ ọ̀rọ̀ sọ, wọ́n mọ ọ̀rọ̀ sọ. Ibi tọ́rọ̀ náà ti ń jáde, Ọlọ́run ní jó di láíláí. Ọlọ́run ní jó di láíláí.
Àmín.
Wọ́n pọ̀. Bàbá wa igi ogun, mo bí mọ́mù lọ́jọ́ kan tá a lọ sọ́dọ̀ pé mo ní ẹ má bínú o. Bàbá igi ogun, mo rí tán ń sọ̀rọ̀ ní bàtà wá síbi madrasa wa ń bẹ̀rù. Ó yàtọ̀ sí bí mo ṣe mọ̀ ṣe mọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ tẹ́ pé èèyàn máa fẹ́ lè máa dilẹ̀ mu. Àìmọ́ mu wa ní rárá àpéjọ pé bọ́rọ̀ yẹn ṣe wá, òun ló ṣe kí ni o, òun ló fà. Wọ́n nífẹ̀ẹ́ yín pọ̀. Abẹ́lẹ́ ọba ọlọ́dún bá wa dà yín láàmú.
Àmín.
Ìgbà tó dá àárín kan nígbà táwọn bàbá wa ń sọ̀rọ̀ bàbá mi, ẹ̀rù bà èmi náà. Èmi náà wọ́n sọ fún àwọn èèyàn pé ní nǹkan ẹ̀kọ́ ni mọ́mù jẹ wá, ẹ̀mí gígùn ní kọ́nà mú fún wọn.
Àmín.
Èmi ò lè parọ́ fún yín tí nǹkan bá ṣe ìmọ̀ọ́mù ní ìsinmi, ah, ojú ó tì wá o. Wàláì, ọlọ́sìn ojú ó tì wá.
Àmín.
Torí yóò rí bákan, yóò rí bákan. Mo máa ń rò gbà mí, ibù mo máa ń rò mí sì máa bọ́ lójú mi pé ah, kẹ́kẹ́ sí wa pé wà pé ih, Ọlọ́run jẹ́ àrí o. Wàláì, mo máa ń rò bẹ́ẹ̀. So ìgbà tí àbá wa tó ní bọ́ lójú wọn, omi bọ́ lójú wọn. Kò sì sí tó fà á àrònú jìnnà yẹn. À ń sẹ́rí mọ́mú tẹ́ wọ́n èmi ní ìfi ṣègbéraga, ìyìn lè wá lu ní táìmù. Ẹ̀yìn lè wá lu bí o. Ah, mo ti travel kan lónìí yìí, mo wá dé tó wá wá lè wá bí kò sẹ́ni tó lè jẹ́ mi lè wá. Ṣùgbọ́n torí tí mo fẹ́ ṣe pọ̀ wá kí n tó tó padà á kì í tààrọ̀ wí. Mo tún láwọn tí mo fẹ́ kọ́ lálẹ́ yìí, kó máa ṣe mánéjì gbogbo ẹ̀. Mo gbọ́dọ̀ parọ́ fún yín, ìmáàmù jù bẹ́ẹ̀ lọ. Ìmọ̀ ah, èèyàn ni ìmáàmù. Kì í sọ̀rọ̀ owó o, kì í ṣe ọ̀rọ̀ owó bóyá owó. Àyìn náà wà òkè náà, ìyàwó mẹ́ta ọmọ 11 ní táìmù. Àánú wà òkè náà. Mo wà òkè. Ṣùgbọ́n ẹ mọ kéèyàn ò dáa, ìmáàmù dáa. Ìyìn tó kọ́kọ́ pa èmi àti ìmáàmù pọ̀, ìyìn sọ́fẹ́ nìkan kan rí láyé. Ìyìn sì ní sọ́fẹ́ nìkan kan tó fi jáde láyé. Torí ẹ̀yìn ní sọ, wàláì, ìyìn tó kọ́kọ́ pa wá pọ̀ rí láyé. Ibù mi mọ̀ pé nǹkan yẹn ti pa wá pọ̀ rí létà mo rántí. Ìmáàmù dá gan o. Ògbómọ̀ṣọ́ ò mọ iyì wọn. Mi sọ pé ẹ̀kan wọlé o. Ẹ jẹ́ n sọ fún yín, ẹ wá jẹ́ tó sọ fún yín, Ọlọ́run wà ní kí ẹ mọ iyì wọn. Ẹ tún ti wá padà sàmì. Ìbàdàn lè mí ẹ lè wí nì. Ẹgẹ́ tí ní sìn, èèyàn ní ìmáàmù wàláhì. Kìí ṣe àwọn èèyàn táwọn Ọlọ́run dá wọn, àwọn ayé máa ń nífẹ̀ẹ́ wọn. Ẹlòmíì lè wò pé ẹ mọ owó tó pa ọkọ̀ tó fi lóhùn ní sọ, kìí sọ̀rọ̀ owó. Wọn kìí ṣe ọ̀rọ̀ owó. Tó tó pa wá pọ̀, àtẹ̀yìngbà tí mo mọ ìmáàmù ní áá. Irú èèyàn wo làwọn eléyìí? Ìmáàmù wa ní kíní kan ìtẹríba ni. Ìsàníyà tẹ́ ń sọ, bí èèyàn bá ní kéèyàn mọ kọ́ ń pa Ìmáàmù èèyàn lè kọ́ tán. Ìmáàmù dáa gan, wọ́n dẹ̀ ra wọn lẹ̀. Àmọ́ àwọn ìmáàmù lẹ̀ Yorùbá náà. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe ìmáàmù kékeré bá. Ìfẹ́ sọ̀rọ̀ tọ̀rọ̀ kan wá sí mi lọ́kàn ẹnìkan tó lọ́nà gba lẹ́tà láti ẹ̀mọ́jẹ̀ sọ torí ọ̀rọ̀ yẹn ti parí ká mọ́tò dá wàhálà lẹ̀. Ìmáàmù èsè ìmáàmù kékeré ìwà máa, ṣùgbọ́n ìtẹríba ẹ ti pọ̀ jù. Torí ẹ̀kẹ́ rí lọ́dọ̀ àwọn tó bá wà ní irú ipò wọn. Ìtẹ̀mí fi gbà tí wọn nìyẹn. Kì í ṣe pé àrà àwọn tó ní tẹríba o. Ṣùgbọ́n tá à ń sọ ni pé ẹ̀rí pé ẹjẹ́ fún àpẹẹrẹ kan tó bá rí bí àwọn olórin bíi Davido, Wizkid, tó bá dọ̀bálẹ̀ tó bá kí Sunny Adé, wọn ni ah ah, Wizkid mọ̀ ní tẹríba pọ̀ o. Ṣé kò kéré sí Sunny Adé ni? Wọ́n tó jẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé ẹni tó ti wà ń rú ipò wọn èé expect kí wọ́n tún ní kíni o, kán tún ní tẹríba mọ́. Ìmáàmù ọlọ́ọ̀nìjẹ́ ti yọ ta láíláí. Àti rí inú wa ti ń dùn, àdánwò tí ó dé tábì mọ́ sáfún yẹn lónìí tó dé bá wa. Ọlọ́ọ̀nì tó dé bẹ́yìn náà. Dáadáa yín lèmi fi wà níbí lónìí. Àbàtẹ́ rí kan tó lè wá láti Ìbàdàn. Àfẹ́ eléyìí wàláì dáadáa yín ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn bàbá tó wà níbí náà. Kéèyàn wá láti Abẹ́òkúta kán sì wà níbí. A sì ẹ̀gbọ́n tàwọn bàbá wa igi ogun. Ẹ ṣe é mọ́tò ìjọba sọ ti yín ni pé àtẹ̀yìn àti mọ́mù 1 plus 1 equal to 1 ni. Bàbá bá yín bí gan-an á ní kí ló dé tẹ̀lé wa. Ẹgbẹ́ ti ní ìsìn báyìí. Ìmáàmù wa sọ fún mi pé à kí mọ́ wàá o, gbà tí mo pè wọ́n ní ayé mọ́ wàá mọ́ olùfẹ́ dá ìlàmù. Mo ní mo ti gbọ́. Ìdágbére ilé bá wa jẹ àwọn tó pè mí ká àtúrí ilé mọ́. Mo ní mo fẹ́ dé Ògbómọ̀ṣọ́. Wọ́n lẹ́yìn àti mọ́mù ọlọ́sàn ní ọ̀sán yín. Mo ní ìnípẹ́ dé. Ìmáàmù ìwà yín ni o. Àdánwò tí ó dé tí wàá yóò fi kó lọ́wọ́ yín, Ọlọ́run jẹ́ rí. Ọlọ́run jẹ́ kẹ́ rí. Ẹ wúrọ̀ àwọn ọmọ báyìí tó bá dàgbà, tó bá irú ìjókòó inú wọn ó dùn fáwọn ní bàbá dáadáa. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí àwọn ọmọ tèmi náà lè máa rí mi lẹ́yìn tí mo máa dùn. Níparí, torí a lọ sínú. Ìmáàmù náà ń ṣe ìnáwó, ẹwà dúró owó tí wọ́n tó ti ná. Wọ́n tún wá fún ajá náà sí, wọ́n tún fún ajá náà sí lówó. Ẹ wo, àwa kan láì ká wọn ṣe bọ̀ìbọ̀ ìsìnyàn torí pé kí ni àwa náà ní láìfù wa. Wọ́n táwọn máa pè jáná sí jáná sí, ó mọ̀ rí báyìí ṣé 100,000 nídógbò ẹ̀kan. Ajá náà sí ọmọ ètò ajá nínà oní kó lọ́wọ́ tí ń ṣe gbogbo ẹ̀. Ajá náà sí àdánwò tí bàbá mọ̀ òfin ní trust ẹ̀yin náà, Ọlọ́run ló dé báyìí. Ẹ̀ torí pé àwọn náà wọ́n ṣe dáadáa pọ̀. Àánú wọn wọ́n ṣe dáadáa. Ọlọ́wà dó tí yìí. Àwọn bàbá tí màá wá ṣàdúrà fún, tí màá fi gbogbo wọn kí gbogbo wa táwa ń bí, àwọn bàbá wa Sheikh wa Alim. Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́ tó dàgbà fún wa jù báyìí lọ. Mi ò rí nǹkan kan tí mọ́mù ṣe tẹ́yìn bá wọn bẹ̀. Mi ò sì ríbi tí mọ́mù wà tẹ́yìn bá wọn bẹ̀. Wọ́n wàláhì wọ́n máa ń wà níbi tó dáa. Ǹtẹ́ wàá fi máa wà níbi tí ò dáa, Ọlọ́run ló ṣẹlẹ̀ sí wọn. Àdúgbò àwọn àfa àwọn ṣéèkù wa náà, ọlọ́ba dúpẹ́ fẹ́yìn náà, ọlọ́ba dúró tì yín. Ìfẹ́ ìmáàmù lẹ́ni, ìfẹ́ Ọlọ́run òun lẹ́ni lára àwọn ìmáàmù. Àdánwò tí ó dé tífẹ̀ẹ́ náà tí ó fi lọ, Ọlọ́run yóò dé bá wa. La haula wala quwwata illa billah. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí o, mo nífẹ̀ẹ́ yín pọ̀. Èmi sábà láìkè yẹn o. Bẹ́ẹ̀ ni, torí èmi ò láìkè kéèyàn mọ̀ sí báyìí, ṣùgbọ́n wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Ọlọ́ba dó tì yín o. La haula wala quwwata illa billah. Ah, ntí kẹ́yìn, àánà kúrò láì.
Ẹ ṣeun. Tayyib.